Tó tọ́nu wá sí wí, òkun fòkú onígbàgbọ́ wọ́n bọ̀ nínú làlàyé. Ayé kì yóò sún mọ́ wọn mọ́. Máa sọkún mọ́, máa sọkún mọ́, onígbàgbọ́, máa sọkún mọ́, onígbàgbọ́, máa sọkún mọ́. Ètò nígbàgbọ́ ṣọ̀fọ̀ fọwọ́ tó sùn nínú Kristi bọ̀ sí nínú èèyàn bàjẹ́ àwọn áńgẹ́lì lókè. Máa sọkún mọ́, máa sọkún mọ́, onígbàgbọ́, máa sọkún mọ́, onígbàgbọ́, máa sọkún mọ́. Onígbàgbọ́
tó kú láyé
fi ìbànújẹ́
fọwọ́ ara,
ṣùgbọ́n
àwọn ogun ọ̀run fàyọ̀ gbé lọ sẹ́sẹ̀ Jésù.
Máa sọkún mọ́, máa sọkún mọ́, onígbàgbọ́, máa sọkún mọ́, onígbàgbọ́, máa sọkún mọ́.
Jésù sì fojú ayọ̀ wò ọmọ náà rẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì fi ìyanu kígbe, ó ṣeun ọmọ rere, máa sọkún mọ́, máa sọkún mọ́, onígbàgbọ́,
Máa sọkún mọ́, onígbàgbọ́, máa sọkún mọ́.